Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo dúró, mo yìn ọ́ lógo, mo bẹ̀rẹ̀, mo yìn ọ́ lógo. Ayérayé, mo ní mo nàró, mo yìn ọ́ lógo, mo tún bá rúbúrúbú, mo yìn ọ́ lógo. Ọlọ́run àwọn ọlọ́run, kábíyèsí, olódù ọmọ àrè, mo ní ṣe bí ìwọ lọ́ba lánàá, ìwọ lọ́ba lónìí, ìwọ lọ́ba títí ayé àìnípẹ̀kun. Wọ́n ń pẹ́ Yíbò àpè ọ́ ní Chineke, Haúsá àpè ọ́ ní Ubangiji, Yorùbá àpè ọ́ lólùgbàlà. Paríparí ọlá, porogodo ògo, alábẹ́nú àṣàṣì, bàbá mi fàkíàfàkíà, Ọlọ́run mi tó lọ́kànrin kése. Mo ní mo dúró, mo yìn ọ́ lógo, mo wá rí, mo túbà, mo yíká ọ̀tún, mo tún yíká òsì fún ọ bàbá mi, ọkọ mi, olúwa mi. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí, mo dúró, mo yìn ọ́, mo bẹ̀rẹ̀, mo yìn ọ́, mo yíká ọ̀tún, mo yíká òsì, mo yípo, mo yìn ọ́, mo ṣe ọ́ lọ́ba. Mo fi gbogbo ara mi yìn ọ́, mo fi gbogbo ohun tí mo ní, gbogbo èémí inú mi pátápátá. Ó ní mo fi yìn ọ́ nítorí pé ìwọ nìkan ni gbogbo ọlá tọ́ sí, ìwọ ni gbogbo ìyìn tọ́ sí, ìwọ ni gbogbo ògo tọ́ sí. Ìwọ ṣáà mọ tọ́jú èmi lọ, èmi ó mọ yìn ọ́ ní lójoojúmọ́. Àríro àlà, àdàgbà mọ́ tẹ̀pa, àdàgbà mọ́ pààrẹ̀ òye, paríparí ọlá, bàbá mi tó wà níbi gbogbo, ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Ìwọ ni mò ń kí tí mò ń yìn lọ́jọ́ ti tèní. Gbogbo yín tẹ wà nílé jẹ́jọ́ máa yin Elédùmarè o. Ẹ ti mọ̀ pé èmi olórin méjì tí mo kọ ju pé kí n mọ̀ yin Elédùmarè lọ. Gbogbo ìgbà tí mo bá ti ń dé, ń pé èmi lọmọ bàbá àgbàlagbà. Arúgbó ọjọ́, bàbá tèmi ló bá lórí ohun gbogbo. Bàbá mi ló ní gbogbo ọ̀pá àṣẹ. Àà, tí aládékádé kan ò ní. Bàbá tèmi ló ní gbogbo ìrùkẹ̀rẹ̀ ìlẹ̀kẹ̀ tí ò sì sẹ́ni tó gbọ́dọ̀ gbéná wojú rẹ̀. Bàbá mi náà ni àdàgbà mọ́ pàrà oyè, àdàgbà mọ́ tẹ̀pá, aráyé àrọ̀run tó lọ kọrin kése. Kí wọ́n máa fi yẹn náà kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹ̀lé lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣọlá fún mi. Ọmọ ẹyọ kan bíi 1 million, kí ló ń ṣẹlẹ̀? Aláṣàkẹ́ tiyín gangan tí ò ṣe what, tí ò kọ́ mọ̀nà. Mo sì ń kí yín pé ẹ kú òwúrọ̀ níbi gbogbo tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wá, èmi àti èkejì mi náà lájọ ń kí yín, àjọ dé ni sórí ètò. Ẹ̀ ǹlẹ́ ìyá wa.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò lénìí.
Àwa nìyẹn o. Èmi náà kí yín o.
Ẹ kí wa.
Ẹ̀yin náà ẹ káàbọ̀ o.
Ẹ kú ìjókòó. Ẹ ṣé tẹ́ ẹ kí wa.
Ṣáwa ní kí yín.
Ẹ kí wa.
Tẹ́ ẹ ró dẹ́dẹ́, tẹ́ ẹ kan dúdú.
Kí a ní nǹkan.
Àlùbọ́sà gan ò wọṣọ tó yí. Lójoojúmọ́ ni lọ́tùn-lọ́tùn lẹ̀ ń yọ. Mo dúpẹ́ fún ògo Ọlọ́run lórí ayé yín. Kí ló dé?
Èyí tó fi parí ẹ̀ yẹn ni ò jẹ́ kí n mọ ohun tí mo fẹ́ sọ. Tí mi fẹ́ mọ ohun tí mo fẹ́ sọ sí ẹ. Èyí tó fi parí ẹ̀ yẹn.
Always shining. Kí ló dé?
Ó yọ ẹ́ lẹ̀.
Kí ló dé? Kí ló dé gan? Ọlá má pa mí nà.
Yétúndé, mọ́ pariwo náà, mọ́ para rẹ̀.
Ẹ wo, ó jẹ́ máa sára wa ká máa mú ara wa dùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí àtẹ̀yẹ ń ṣàṣàrà wa yẹn, ká tún máa sọ fáwọn èèyàn pé sápá is everywhere o. Ẹ wá, iṣẹ́ tàwa làwa ń ṣe o.
Bẹ́ẹ̀ni.
Tá bá wọṣọ, irinṣẹ́ ni fún wa o.
Tá bá wọ jewelries, tá wọ bàtà.
Tẹ́yìn gan bá nílé tẹ́ fẹ́ kó wá fún wa, á gbà.
A máa gbà á, instrument ni o. Kò ṣe pé a wá fi ń Kò sákọ́ ń bẹ̀ o.
Kò sákọ́ ń bẹ̀. Àfakọ́ṣì.
Wig, gbogbo ẹ̀, irinṣẹ́ ni, instrument ni, kò ń sọ̀rọ̀ akọ. So sápá is everywhere. Ẹ bá ní ká má account number wa, wá ìwò gbọ̀rọ̀gbọ̀rọ̀
Mo like ọ̀rọ̀ yẹn bàjẹ́.
Àbí?
Please send me your account details.
Account number.
Yay!
Ẹ̀rín máa bọ́ sẹ́nu.
Orí mi á dìde ni pé
Kéèyàn ti máa ronú látàárọ̀. Ọlá.
Account number.
Send your account, wà á kọ́kọ́ smile.
Wàá rẹ́rìn ni wàá ra máa tẹ̀.
Wà á
0 0 0 7 9, mo ti fi style pè nìyẹn.
Bó ṣe send ẹ̀ tán. Ọlá. Tó bá ṣe pè tán, pè tán.
7 9 6 0 470.
Pè tán, pè tán. Bó bá ṣe send ẹ̀ báyìí.
Orúkọ mi lẹ máa rí tó máa yọ.
Ó máa gbé jáde gẹ́rẹ́.
Ká tiẹ̀ fi dáhùn ara lé wò.
Bóyá yóò rí bẹ́ẹ̀. Bóyá bá ṣe send ẹ̀, tó bá ṣe just.
Ẹ̀yin olólùfẹ́ wa, a ti fi account number dán yín wò.
Káwò ìyanu tó máa ṣẹlẹ̀.
Bóyá káwò bóyá rere lolúwa.
A bá ti send account number ẹ̀, thank you, a ti tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀.
Ah ah.
Láì tí rárá.
Ok, jẹ́ ká náà ṣe thank you.
Thank you.
Àti rálá.
God bless you. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ wo akẹ́ yìí tá a fi wọlé lọ́wọ́ dérédé lọ́wọ́ ẹ̀rín, ká ṣáà máa múnú ara wa dùn. Òun náà ni a ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Láṣẹ Ọlọ́run Ọba.
Láṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ sórí ètò náà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú ní ilé iṣẹ́ kan àrà ọ̀tọ̀, Kaftan Television Yorùbá, lórí Star Times 132, tẹ̀sí wò wá káàkiri àgbáńláyé. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ka wa ó pé méjì, ó pé mẹ́ta sórílẹ̀-èdè Nàìjíríà, síbẹ̀ náà a sì tàn ká. Òṣùpá yẹn ni ó ràn téńté káàkiri àgbáláyé. Ẹ ṣé lọ́tún, ẹ ṣé lósì, ẹ ṣé ní gbogbo ibi tí ẹ ti ń wò wá káàkiri. Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri social media handles wa pátápátá, gbogbo yín la kí. Àwa kí lọ́ba lọ́ba, kí níjòyè níjòyè, àkí gbogbo ládéládé pátápátá, àkí gbogbo bàbá bàbá, màmá màmá nílẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ kí àṣà, èdè àti ìṣẹ̀dálẹ̀ Yorùbá kó parun. Gbogbo yín pátápátá la kí. Ẹ kú ìfọmọnìyàn ṣe. Ilẹ̀ Yorùbá yóò dùn, ilẹ̀ Yorùbá yóò tòrò, yóò sì dá láṣẹ Èdùmàrè. Ìjíròrò òwúrọ̀ lètò níbi tá a ti mú àwọn ọ̀tọ̀kùnú, àwọn tó mọ oyún ìlú nínú, tó mọ oyún ìgbín nínú ìkarahun, àwọn tó mọ ohun tó ń ṣe, àwọn tó ti ní ìrírí, àwọn tó ń gbé nǹkan tó ẹ̀bùn tọ́lọ́run fún wọn tó ń gbé lọ́wọ́ gẹ́gẹ́ngẹ́ tí wọ́n sì ń rí lò, nítorí pé lára wọn lẹ́yìn náà ti máa ń bu omi ọgbọ́n mu. Láti odidi ọ̀sẹ̀ kan gbáko la fi wá sójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ wá mú kalẹ̀ lénìí torí pé kí ni a tún ti sọ àwọn wa sódò, ó sì ti mú ẹja ńlá tá a máa bù jẹ dáadáa nínú wa.
Ẹja àbùbù tán.
Yẹ́ bẹ́ẹ̀ ni, Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi lọmọ wọn lóńdó. Oǹdó ni wọ́n ti gbé bí mi nílé bàbá tó bí mi lọ́mọ lókè àgbè lákòókò nílé ìdúdú yẹmí. Èmi lọ́mọ àgbógbómọ̀jà. Èmi báyìí lọ́mọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ wàá ọmọ wò ọmọ wàwà wówó. Èmi lọ́mọ méjì ká yẹ̀nà bí ọkọ, ọmọ àtàwọn dúdú ra àwọn dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní. Agbára ló pọ̀ fáwọn bàbá mi. Aya wọn ló mú Èkìtì ẹ̀mẹ̀ǹjọ̀ lóńdó. Ìyókùn lẹ́kìtì. Ẹ wá mú kàlẹ̀ owó, ẹ mú tọmọ, ẹ mú ta ìkú baálẹ̀ ọ̀rọ̀ ká tún jọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. A wà níkàlẹ̀ ní sẹpẹ́ fún yín. Ẹ máa bá wa bọ̀.
Ó dáa, ẹ ṣeun, ìkejì mi, wọ́n ní kí ẹ máa bá wa bọ̀, nítorí ẹni tó bá lọ, òun náà ló lọ ń bá kú. A ní bá kú láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè. Bá ti ń wọlé sórí ètò, tá ń kí alára, tá ń kí ajérò, tá ń kí ọ̀rọ̀gún, ọ̀rọ̀gún àga pátápátá náà, àlejò wa náà, wọ́n tẹ̀lé wa dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí ni. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé mọ̀.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé mọ̀.
Adúmáadán tiwa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Eyín wọn wá funfun kété.
Eyín, ó ti yá rí.
Mo rí.
Ó ti rí.
Mo rí ìmọ̀.
Lẹ́yìn ẹ káàbọ̀ mà tí àlejò wa sọ.
Dúdú, tó bá rẹ́rìn, tó bá rí eyín funfun.
Èmi náà ti rí.
Ó, ah, ah. Ẹ máa rí kẹ́lẹ́lẹ́.
Ó funfun kẹ́nẹ́wẹ́. Ó funfun kẹ́nẹ́wẹ́.
Eyín wù mí, ẹ̀rín òjọ́ kan ó lù ú.
Ohun tá a máa ṣe leléyìí, ó ti yá, ó ti, òun rí nǹkan. Ó tún ti yá rí pé ẹ̀rín ò jọ kan.
Ìwọ náà rí o, tètè sọ̀rọ̀ ni.
Ó ti jẹ́ ẹ̀rín ò jọ kọ náà ni. Àbí ẹ̀rín ò jẹ́ kọ́kọ́ bínú. Ẹ já ṣe báyìí ná. Kó tó di pé àti ẹ̀ máa jẹ́ kí àlejò wa sọ̀rọ̀ kan tàbí méjì. Gbogbo ọ̀rọ̀mọ̀ràn tí ẹ máa gbọ́ lẹ́nu wa lénìí, ẹnu àwa àti àlejò wa lẹ́jọ́ gbọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ń bẹ̀ fún yín. Àlejò wa lórí ètò lénìí, olórin ẹ̀mí ni wọ́n. Ẹ pè Ọlá, olórin ẹ̀mí ni wọ́n. Ẹ jẹ́ ṣe báyìí. Ẹ fi ohùn yín, Kí àwọn aráalé káwa gan ká tó lọ òkè lọ́hùn. Tá bá padà dé lẹ́sẹ̀ wá dárúkọ yín fáwọn aráalé.
Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ o. Àbí ẹ kú lé.
Wọ́n kú dé ni.
Ẹ kú dédé àkókò yìí, ẹ kú dédé àsìkò yìí. So ká forin kíra wa káàbọ̀.
Bẹ́ẹ̀ ni, orin ni, orin ni.
Ẹni orin la ṣáà lè kọ.
Bẹ́ẹ̀ ni, gbogbo bọ́n bá ṣe gbé wá.
Ẹ jẹ́ kí n sáré kọ Aláàánú mi.
Gbogbo bí.
Àánú mo rí gbà. Ogun ti gbà wọ́n kan mi.
Bẹ́ẹ̀ ni.
Àánú la rí gbà.
Yéè.
Ogun ti gbà wọ́n kan lọ.
Ee, ee.
Wíwà láyé wa lónìí o. Iṣẹ́ ọwọ́ àánú rẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Àánú la rí gbà o. Ẹ má ṣe o bàbá.
Wọ́n ní àánú la rí gbà. Ogun ti gbá wọn kan mi. Wọ́n ti wá wọn, wọn ò rí wọn. Wọ́n ti jìn sọ́fìn ayé. Àánú la rí gbà.
Omi ti gbá wọn kan lọ.
Omi ti gbá wọn kan lọ.
Wíwà láyé àwa lónìí o. Iṣẹ́ ọwọ́ àánú rẹ ni.
Iṣẹ́ ọwọ́ àánú rẹ ni.
Àánú la rí gbà o. Ẹ má ṣe o
bàbá. Tá a fi wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi, àánú la rí gbà bàbá mi. Tá a fi jí sí mọ́lẹ̀ àlàyé lọ́jọ́ tèmi, agbápá ó ṣe é gbé, agbẹ́sẹ̀ ó ṣe é gbé, àánú la rí gbà o. Gbogbo ẹ̀yin aráalé pátápátá, àánú lẹ rí gbà tẹ́ ẹ fi wà lórí ilẹ̀ alàyè lọ́jọ́ tèmi. Àánú la rí gbà, ẹ má ṣe o bàbá. Ó dáa, ó dáa, ẹ ti mọ̀ pé ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu àlejò wa. Ohun orin wọn tẹ́ ẹ kọ́kọ́ gbọ́ yẹn, ohun yẹn tẹ́ ẹ gbọ́ yẹn, ó máa sọ̀rọ̀. Ẹ jáde òkè lọ́hùn ẹ, nígbà tá a bá fi máa padà dé, a máa kan lọ àgbàmì ètò ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín, lórí StarTimes Television náà la wà. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Èkejì mi náà wà ní kalẹ̀, wà níbí, Yétúndé Adéyẹmọ. A jọ wà lórí ètò lóore ní. Àlejò wa náà a jọ dé ni, wọ́n ti fi ohun orin, wọ́n ti fi kí wa nígbà tí wọ́n dé.
Wìrìwìrì.
Ẹ sì máa gbọ́ wìrìwìrì.
Ẹ ń jẹ́ orúkọ tiyín, ẹ tún wá mú orúkọ artist mi, ẹ tún wá jẹ́ kó jáde. Gospel artist kan náà ń jẹ́ wìrìwìrì.
Ẹ̀yin lẹ fún wọn ní wìrìwìrì lórí ètò.
Double ọ̀nà ní báyìí fún yín lẹ́nu.
Ìwọ ló fún wọn wìrìwìrì.
Ẹnu Mummy G.O ló ti kọ́kọ́ jáde.
Mummy G.O, ẹ gbọ́, ẹ sọ pé ẹ kú ìjókòó lórí ètò jáde.
Rọra máa.
Àwọn aráalé ti rí ojú yín lẹ́ẹ̀kan, ẹ ti kọrin fún wọn, ṣùgbọ́n wọn ò tí ì mọ̀ yín. Ẹ bá wa ṣe àfihàn ara yín fún ara.
Orúkọ mi ni Fúnmi Praise ọmọ Májẹ̀mú. Olórin ẹ̀mí ni mí, a máa ń kọrin. Orin níṣẹ́ tá a gbà láàyò báyìí. Orin níṣẹ́ tí orí pè wá sí.
Mi ò mọ̀ jorin lọ.
Orin, iṣẹ́ orin ni orí.
Fúnmi Praise.
Mi ò mọ̀ jorin lọ.
Tí orí pè wá sí
Orin bá mi sùn, ó bá mi jí.
Mi ò mọ̀ korin lọ.
Mi ò mọ̀ jorin lọ. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, orin ni anytime, any day. Orin ni.
Ó dà, ẹ já ṣe báyìí. Fúnmi Praise.
Yes, ma.
Tẹ́ ẹ ti ń kọrin, irúfẹ́ orin wo lẹ máa ń kọ?
Gospel.
Orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí ti tọ́dún mélòó?
Ah, ó ti pẹ́ o. Àti kékeré la ti ń kọrin. Àti church choir àti kékeré.
Àti inú oyún. Àti inú oyún títí dọ̀mọ́ wọ́ o.
So then 2015 ni mo wá bẹ̀rẹ̀ sí ní mú lọ́kùnkúndùn. Ìgbà tó dé stage kan, mo tún gbélẹ̀ torí ìpè yẹn ò tí ì dájú dáadáa.
Kò dájú dáadáa.
Ẹ fẹ́ jẹ́ kó dájú.
Ìgbà tó wá di 2020.
Àbẹ́yìn náà kọrin fún pé bàbá God pick up the call.
Call.
Ó yá, ó yá.
Na call I dey call you. Answer the call.
Ìgbà tó di 2020 ní ìpè yẹn wá dájú, ni àwa ẹ̀ṣẹ̀ wá gbégbá ẹ̀ pé yes, a fẹ́ fèsì ẹ̀.
Ìgbà tó di 2020 ni pé dájú, ṣùgbọ́n ẹ ti bẹ̀rẹ̀ sí ní farasí láti bí 2015.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ń gbé láti ibi, ok, ẹ jẹ́ ń gbé láti ilẹ̀, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ìgbà tí mo wà kékeré náà, Mo ṣáà rí i pé, ah, anything tí bá ń ṣe, orin ni. Lójú àlá, mo máa orin kan máa wá, tí má dẹ̀ ti jí, màá rántí orin yẹn.
Wọ́n máa ń gbé wá ní ṣá.
So máa ń lálàá irú àwọn màmá Tọ́pẹ́ Àlàbí, àwọn máa ń rí wọn lójú àlá, màmá wò pé, ah, kí leléyìí? And ní church, a máa máa kọrin, a máa ṣe gbogbo ẹ̀. So bẹ́ẹ̀ láti wò pé okay, a join choir, a bẹ̀rẹ̀ sí ní ṣe, a bẹ̀rẹ̀ sí ní ṣe. So a dẹ̀ rí pé bá ṣe ń ṣe, àwọn èèyàn ń tẹ́wọ́ gbà. So bọ́ àtórí ti bẹ́ẹ̀ pé ká wá lọ ṣe, gbọ̀gbà tá a wá rí pé Ọlọ́run pè wá. Ọlọ́run sọ pé nǹkan tí mo Ẹ ṣe mà.
Mo gbọ́ ìpè Ọlọ́run mi.
Mo gbọ́ ìpè wípé
Mo gbọ́
Èmi fún mi praise. Ó yẹ kọ́
tèmi gbàgbé lè bú mi.
Kí n sì máa kọrin
nínú iṣẹ́ ìyìn rere, mo gbọ́ ìpè Ọlọ́run mi.
Ó ga.
So ibẹ̀ láti wá bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, débi tá a dé.
Tí tó fi ìgbà tí ó fi máa di 2015 yẹn, tẹ ní ẹ fẹ́ mú lọ́kùnkúndùn yẹn, àwọn àpẹẹrẹ wo lẹ rí?
Bí ká jáde, kó máa jíṣẹ́ fún wa pé, ah, microphone kan wà lọ́wọ́ yín, iṣẹ́ kan wà lọ́wọ́ yín tẹ́ ẹ ṣe nìkan. Mo wá wò pé okay, àwọn orin dẹ̀ ti pọ̀ tẹ́mi wọ́n ti fún mi. So 2015 yẹn, ẹ̀mí yẹn ní kí n ṣe album. So and I went ahead, mo dẹ̀ ṣe album yẹn.
Ní 2015.
2015 yẹn, mo ṣe album Dá sí Ọ̀rọ̀ Mi. So mo ṣe album yẹn, five tracks ló wà nínú orin yẹn.
Ọdún 7 sẹ́yìn kan nìyẹn.
So ìgbà tó yá, a ṣáà ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Kí ló wá dé tẹ́ tún wá gbélẹ̀?
Ṣé ẹ rí iṣẹ́ orin? Ah, ó require owó o.
Kò ṣeé dá ṣe.
Kò ṣeé dá ṣe.
Kúńkùsì.
Ah, ó require owó.
Bẹ́ẹ̀ ni. Bí ó sì sí owó, kò sí ohun téèyàn lè ṣe.
So ìgbà tó dẹ̀ di gbogbo time yẹn, owó yẹn ò wá.
Kò sí.
Gbogbo ká lọ show, kó máa sọ pé God bless you. Wọ́n máa fún wa nǹkan kan.
Ọlọ́run á wo ọmọ yín.
Àwọn ọmọ tá a kó lọ, wọ́n dẹ̀ máa máa wò wọ́n pé a máa fáwọn nǹkan and all that. Mo ní gbogbo iṣẹ́ tí mò ń ṣe nígbà yẹn, inú orin yẹn ni mò ń dà lé lórí. Mo ní ẹ wo, ẹ jẹ́ n gbélé náà. So ìgbà tó di 2020 yẹn, tọ́lọ́run bẹ̀rẹ̀ sí ní lànà financials fún wa díẹ̀díẹ̀. Tí mo dẹ̀ tún gbọ́, ah, microphone kan wà lọ́wọ́ ẹ̀ tó. Even àìmọye àwọn tí mi ò mọ̀ rí, ah, tó máa máa sọ pé, ah, hey, nǹkan kan wà lọ́wọ́ yín tí mò ń rí o. Tọ́lọ́run ní kẹ́ ẹ ṣe kinní kan.
Microphone wà lọ́wọ́ yín o.
Microphone yẹn dẹ̀ tí wá fẹ́ di, mo ló dà. Ó yá gan, mo tún ra microphone, mo tún lọ fi ṣe gift ní church pé bóyá
Wọ́n fẹ́ gba microphone ṣọ́ọ̀ṣì.
nǹkan tí wọ́n fẹ́ nìyẹn. Ìgbà tó ti yá, wọ́n ní láíláí sẹ́, irinṣẹ́ kan wà lọ́wọ́ ẹ̀ sẹ́, you have to make use of it. And àtìgbà tá a dẹ̀ ti ń ṣe, àrọ́ Ọlọ́run, àrọ́wọ́ Ọlọ́run nínú ẹ̀. So,
Ẹ̀rọ Olúwa tó jókòó síbi Hey!
gíga.
Ẹ̀rọ Olúwa ó tún jókòó síbi gíga.
Bẹ́ẹ̀ni, Aṣọ
ìgúnwà rẹ̀ ó kúnnú tẹ́ḿpìlì.
Kábíyèsí.
Mo rò Olúwa tó jókòó níbi gíga.
Ó dáa. Ní ẹní 2015, ẹ wá ṣe album kan. Tẹ pàkórí ẹ̀ ní Dá sí Ọ̀rọ̀ Mi.
Dá sí Ọ̀rọ̀ Mi.
Olúwa dá sọ́rọ̀ tèmi náà.
Àwọn orin míì wo ló tún wà nínú ẹ̀?
Dá sí Ọ̀rọ̀ Mi wà nínú ẹ̀. Adùn Ló ń Gbẹ̀yìn Ewúro, ó wà nínú ẹ̀. Bàbá Ẹ Ṣé, ó wà nínú ẹ̀. Wá Kájọ Yin Bàbá, ó wà nínú ẹ̀. So àwọn tracks tó wà nínú ẹ̀ nù.
Okay.
Ṣé ẹ ti ṣe album míì lẹ́yìn Dá sí Ọ̀rọ̀ Mi?
Lẹ́yìn yẹn, mi ti ṣe album, but mo ń ṣe àwọn tracks back to back, single tracks.
Ẹ̀ ń jùlẹ̀ bó ṣe ń gbé wá ẹ̀
Single.
Mo ṣe release, mo ṣe release nǹkan lọ́n di 5 oṣù tá a wà yìí.
dúró mọ́. Oṣù October yìí.
Ó tó mélòó?
Àwọn single track mi á ti máa wọ six ṣá.
Lẹ́yìn album yẹn.
Lẹ́yìn album.
Ení.
Ení, Aláàánú Mi.
Ṣé òun lẹ kọ lẹ́ẹ̀kan?
Yes, òun ni mo kọ tí mo fi wọlé lẹ́ẹ̀kan. Èkejì, Ṣe Mí Lóore.
Ṣe Mí Lóore.
Ṣe Mí Lóore. Ìyà tí Jésù Jẹ.
Ó pọ̀ lórí wa.
Ìyà tí Jésù Jẹ. Then mo kọrin ìlú mi kan because mo ń ṣe Yorùbá. So Wẹ̀wẹ̀ Méjàga, Delta State.
Ọmọ ìlú wo ni? Wow. Ah ah, ẹ sì ọmọ Yorùbá lẹ́jọ́.
Ẹ gbà mí o.
Torí ẹ tún kọ pélé.
Ẹ tún, báwo ni ti pélé ṣe jẹ́?
Mo fẹ́ sọ pé sọmọ Ẹ̀gbá ni yín.
Wọ́n la máa ń dákú ní kékeré.
Wọ́n sọ bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n la máa ń dákú. So wọ́n fi lé, bóyá wọ́n fi lé nǹkan kan lọ, I don't know.
Ọmọ Delta ni yín. Níbo ní Delta?
Urhobo. Urhobo Ado.
Robo wẹ̀dó o. Ẹ dáhùn ẹ pé ee. Gbogbo ẹ̀yin ará Robo, ṣùgbọ́n ẹ ti fẹ́ ọmọ tiwa ń bì. Ọkọ yín ará ìlú wo ni wọ́n?
Kwara State.
Kwara, ará Ìlọrin.
But ṣé Delta náà bí yín sí àbí Èkó?
Èkó náà bí wa sí.
Àbájọ.
But mo gbédè gan.
Mo fẹ́ pé Yorùbá dẹ̀ dùn lẹ́nu yín tó tó yìí.
Ẹ lọ gbélé. Mọ̀rọ̀
Torí ọmọ Yorùbá mi gan, tán born and bred gan.
Tẹ́ ẹ bá ṣe pé ẹ sọ fún wa. Tí ò bá ṣe pé ẹ sọ fún wa o.
Ẹ kí ló dé tẹ́ tí wàá ń jẹ́ fún mi? Ṣé Yorùbá ni bàbá yín?
No.
The same ìlú ni. Tá bá translate orúkọ mi, Ọ̀gẹ̀nẹ̀kẹwẹ́, Ọlọ́run fún mi, Olúwa ló fún mi láyọ̀.
Ọ̀gẹ̀nẹ̀kẹwẹ́.
Ọ̀gẹ̀nẹ̀kẹwẹ́ àgọ́gọ́.
Ọ̀gẹ̀nẹ̀rúkẹwẹ́ máa sí.
Ẹ ṣé mà.
Ti yé mi báyẹn.
Ọ̀gẹ̀nẹ̀rúkẹwẹ́ wá sílé ìṣirò. So orúkọ yẹn, a rí pé àwọn Yorùbá wa ìmọ̀ wọn pé dáadáa, wọ́n ń bàjẹ́. So àwọn pé, ah, let's change it to what they can pronounce.
Sọ táwọn bá ti wá bẹ̀rẹ̀ pé orúkọ yín ẹ̀ pé fún mi, Olúwa fún mi láyọ̀.
Láyọ̀, Ọ̀gẹ̀nẹ̀kẹwẹ́ àgọ́gọ́.
Fún mi láyọ̀, fún mi láyọ̀, ayọ̀ ìgbàlà ni mo fẹ́.
Fi fún mi o. Ee bàbá, kò ì tí tó.
Ẹ ṣe ATM yín wá?
Mi ò rántí.
Ah, ẹ gbúdọ̀ gbàgbé, ẹ gbúdọ̀ gbàgbé. Torí ẹ kẹ́ máa lẹ̀ wá lówó lẹ́yọ
Wọ́n mú wá.
Àbí bẹ́ẹ̀ kọ́ yẹ kí n máa jù sí.
kọ̀ọ̀kan.
Àlejò mi ò wọ́n mú wá, wọ́n ti gbàgbé sílé. Ṣùgbọ́n daddy tẹ̀lé wọn wá.
Ọkọ wa tiẹ̀ balẹ̀.
Ẹ jẹ́ ìjà ṣe gbòòsà fún daddy.
Ah, àti ṣe gbòòsà fún daddy.
Ẹ jẹ́ àṣe gbòòsà. Àwa máa ń ṣe gbòòsà fún àwọn baálé tí wọ́n bá kó gbogbo owó báyìí tí àwọn ìyàwó wọn lẹ́yìn, tí wọ́n dẹ̀ rí i pé wọ́n ń ṣe dáadáa.
Àti ìbéèrè orúkọ wọn. Bẹ́ẹ̀ni. Tó fi ti àwọn mọ́mì lẹ́yìn.
Kí lorúkọ daddy wa?
Ọláníyì. Mr. Ọláníyì.
Mr. Ọláníyì.
Ọláníyì Ìyániwúrà.
Ọ̀gá olówó orí Fúnmi Praise.
Ó ga, ọmọ májẹ̀mú. Ó yá, gbòòsà, gbòòsà.
Ó dùn mọ́ wọn gan. Gbòòsà.
Gbòòsà fún Mr. Ọláníyì.
Ọlá, àǹtí ìwọ fọkàn wọn ṣeré rárá.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí bá ṣe ń dárúkọ wọn báyìí, bẹ́ẹ̀ ni wọ́n ń rẹ́rìn.
Yes.
Lẹ́rìn.
Ah, kí ló ń sọ yìí?
Ó ga o.
Ó bá jẹ́ mi náà nǹkan.
Ó pọ̀.
Dákun. Béèyàn bá ti pé Olúwa ṣe ńlá fún báyìí ní mọ̀ rẹ́.
Àkókò rí bẹ́ẹ̀, ó ga jù.
Ìwọ ńkọ́, ìwọ ńkọ́? Èmi láya wọn, èmi láya wọn lúkàlùkà. Ẹ̀yin bàbá ọkọ mi lúkàlùkà.
Ẹ nǹkan ara nǹkan tá à ń sọ lórí ètò wa kan nìyẹn pé a ní àṣà nílẹ̀ Yorùbá pé ká má sọ ọ́ nù no matter ibi tá a bá lọ.
Bẹ́ẹ̀ bo. Bẹ́ẹ̀ni. Sister wa lórí ètò, kò ṣe takuntakun. Àwọn orin tẹ́ ẹ dárúkọ yẹn, ah, mo sì fẹ́ràn lára wọn. Iṣẹ́ Jésù àbí kí ni?
Ìyà tí Jésù
Ìyà tí Jésù jẹ yẹn. Ah, ẹ sì máa kọ́ fún wa lórí ètò. Ṣùgbọ́n ẹ já ṣe báyìí, ẹ já dókè lọ́hùn náà. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Ṣé ẹ ti ní fídíò?
Bẹ́ẹ̀ni, bọ̀ orí fóònù ló wà. A mú album wá.
Fídíò tẹ́ ti yà YouTube.
Gbogbo àwọn fídíò wa ó wà lórí YouTube.
Ah, ẹ ó ti dáa.
Bẹ́ẹ̀. Ó wà
Àbùṣebùṣe jàre.
Irú Ìyà tí Jésù jẹ yẹn, fídíò ẹ̀ wà lórí YouTube.
Ọ̀ọ̀.
Then mo ní You Are Great single track náà, òun náà wà lórí YouTube.
Ẹ ti yà fídíò, ó ti bọ́ sínú fídíò. Èwo la ní ká wá lọ wò nílé báyìí nísìnyí?
Ẹ lè wo Ìyà tí Jésù jẹ, ẹ lè wo You Are Great, either of the two.
Ká ṣáà lọ mú kan nínú Praise lórí YouTube.
Ká lọ mú kan nínú méjèèjì. Ẹ mọ̀ pé a ti wo ìkan náà nígbà tí a dé lẹ́ẹ̀kan.
Aláàánú mi. Bẹ́ẹ̀ni.
Ẹ eléyìí ẹ̀kan tó kù náà ká lọ fi fẹsẹ̀ rajó. You Are Great. You Are Great la wò lẹ́ẹ̀kan.
Ìyà la fẹ́ lọ wò sìn.
Ìyà tí Jésù jẹ ní ká lọ wò sìn. Ó dáa. Ká fẹsẹ̀ rajó ńlé, tá a bá padà dé, ká wá tẹ̀síwájú. Àwa àti àlejò wa, a sì jọ wà lórí ètò. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni, àwa àti àlejò wa, Fúnmi Praise, ọmọ májẹ̀mú.
Aya Ọláníyì.
Ó ga lájọ wà lórí ètò lóore ní. A sì jọ ń fi ọ̀rọ̀ àfihàn jomi tòrò rọ̀. Wọ́n sọ ibi tí iṣẹ́ ìránṣẹ́ tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn, àwọn ibi tí wọ́n bá dé, àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe, gbogbo ẹ̀ náà ni wọ́n ń sọ fún wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ń digbí. Ẹ kú kalẹ̀, sister mi.
Ẹ ṣé gan.
Ẹ ra màá.
Ẹ ǹlẹ́ mà.
Ṣé ń gbádùn Jésù lára wa?
Àwọn gbádùn ẹ̀ wọ́n bí pé kí n máa gbé bí gan ni.
Ee, ó yá nà, wọ́n kú ẹni tó ṣe dùn lẹ́nu wọn mú gbà tí daddy tẹ̀lé wọn wá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti kò ṣe
Ó dùn lẹ́nu wọn. Ká ní pé daddy ò tẹ̀lé wọn, wọ́n bí àwọn ọ̀dà káwọn sọ pé káwọn máa gbé bí. Wọ́n ò ní ṣàlàyé ibi táwọn lọ débi pé ibi tí wọ́n sùn sí.
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn pé yàrá dẹ́ pọ̀ ń bí, daddy dẹ́ wà ń bí.
Ṣùgbọ́n ṣojú daddy, Ó ṣojú daddy. Ẹ jẹ́ ká gbé fún Kaftan TV kéèyàn lè débi kó lè lóhùn wíṣì àti sùn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Thumbs up.
Kaftan Television Yorùbá, ẹ kú iṣẹ́ ribiribi. Àlejò wa, à ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tiyín. Níbi ká pé bí ọdún 7 sẹ́yìn tí ẹ fi wà nídìí iṣẹ́ ẹ̀mí yẹn, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé, bóyá bí àdojúkọ?
Ah, ó pọ̀ o. Ó pọ̀ gan.
Ó pọ̀ gan.
Ó pọ̀ o.
Pọ̀ gan.
Ibi tí àwọn oní, especially ní monetary aspect, nípa ti owó, ah, ó pọ̀ o. Ìgbà míì wà tẹ́ pé èmi àtàwọn band báyìí, a máa rin sẹ̀ rìn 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 rìn, kówó yẹn ṣáà lè tó wa, owó yẹn ṣáà lè tó wa, pé kó lè tó wa pín ẹja rìn láti bí sí.
Àti Máníjà náà.
Ah, àjọ ń rìn ni.
Daddy máa ní máníjà.
Àwọn ni o. Kó tó di kọ́ lọ́wọ́ wá bẹ̀rẹ̀ sí í ṣe ìyanu.
Ṣe ìyanu ẹ̀.
A rí i pé ìyanu ti ṣẹlẹ̀.
Ojú rí tó. Àìmọye show tá a máa lọ, tá a máa kọrin kọrin kan, jẹ́ pé òun á ti há, "God bless you, ma."
Hey.
Wọ́n á tún pè yín o, ìyẹn ò ní kọ́ má tún pè yín jọ mí o, pé kán tiẹ̀ tijú pé à torí pé a pè é kó à fún lówó má jà.
A rí nǹkan fún yín.
Wọ́n á tún pè wá, àwa náà àdẹ̀ tún ní sọ pé ẹ̀ torí pé wọ́n fún wa lówó lọ́jọ́ yẹn ká má lọ mú, àtún lọ, àtún lọ, torí Ọlọ́run ló pè wá sí. Ń ṣe pé à ń ṣe bí àtòrí owó kan náà, but we are doing it because nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe là ń ṣe. Ìdojúkọ pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ orin gan-an, but Ọlọ́run ràn wá lọ́wọ́ ṣá.
Ó ràn yín lọ́wọ́. Nípa ti àwọn ọmọ ẹgbẹ́ ńkọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Ah, ẹ wò, ìyẹn gan náà ìdojúkọ kan ní lọ́tọ̀. Ṣe mọ̀, àwọn ọmọ yẹn tó bá kó wọn jáde, wọ́n expect, ẹ mọ̀, ẹ akẹ́bu owó fáwọn dáadáa, ẹ̀hẹ́n.
Kó ṣẹlẹ̀.
But mélòó lẹ fẹ́ máa sọ fún pé ah, àìmọ̀ ìgbà tẹ́ pé máa ń pè wọ́n jókòó pé oye báyìí náà fún wa o, a dẹ̀ ti wọ mọ́tò báyìí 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 báyìí. Kódà mo tún ní èèyàn kan nínú àwọn band mi, mo fi ṣe bíi PA. Mo máa sọ fún wọn, ẹ bọ̀dá alágbájá, ẹ wò, oye báyìí náà fún wa, ó yá, èyí ni kẹ́ máa ṣí bá ṣe ń wọ mọ́tò lọ́wọ́ mọ́tò bọ̀ yìí o. So ẹ mọ̀, ìgbà míì àwọn ọmọ yẹn máa fẹ́ bínú pé kinní bọ̀, àwọn tọ́lọ́run kó tì mí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n wà understanding. They are understanding people. Tẹ̀pẹ́ tó tí n bá fẹ́ break down gan ló máa sọ pé, "Ah, ẹ má worry, very soon." Ah, àwọn ló tún máa ń jíjà mi.
Àwa gan náà máa tó já gbangba.
Ẹ máa dé
Àwọn ló máa fún mi ní kinní yẹn.
Wọ́n máa tó mọ̀ wá.
So ìdojúkọ náà ní ṣá, but
Wọ́n lẹ́yìn náà tán ni ẹ dá sí wọn, ẹ kó wọn mọ́ra.
Kí lẹ̀yin wá ń ṣe sí láti tún jẹ́ kí Fúnmi Praise dàgbà sí, láti lè di ẹni tí gbogbo ayé mọ̀? Àwọn akitiyan wo lẹ̀ ń ṣe lábẹ́lẹ̀?
Àwọn akitiyan tá à ń ṣe náà, ká release orin náà ni, ká release orin, ká dẹ̀ ṣe àwọn promotions tá a lè ṣe, radio, TV, social media promotions and gbogbo àwọn nǹkan tá à ń ṣe díẹ̀díẹ̀. Then tó bá pè wá, ṣe mọ̀, àṣọ olórin, wọ́n ní èló lẹ fẹ́ gbà? Normal normal, tó bá sọ pé ó fẹ́ gba 150,000, ó tó bẹ́ẹ̀. Tó bá ló fẹ́ gba 200,000, ó tó bẹ́ẹ̀, torí gba àwọn ọmọ tó ń kó dání, mọ́tò, transportation, gbogbo ẹ̀. But torí pé a fẹ́ want to do more, a fẹ́ káwọn èèyàn mọ̀ wá sí. Ìgbà míì, ibi tó bá yẹ ká gba bíi 100, a lè ní, ẹ wò, ẹ fún wa lóye tó bá wù yín. Kò ní di pé bóyá wọ́n sọ pé àtorí owó ni wọ́n ṣe oye tó bá wù yín.
Àtúnpè yín mọ́.
Kẹ́yìn náà lè máa feature lọ, kán lè máa mọ brand yẹn.
Oye tó bá dá dé.
Bẹ́ẹ̀ni. So àwọn nǹkan tá à ń ṣe, mo free ara mi gan, so mi mú anything lé pé ẹ torí owó ni. Àìmúyẹ àwọn upcoming tó máa ń pè wá pé àwọn fẹ́ feature wa kíní kan. Mo ti pa àwọn star dáadáa tẹ́ pé a fẹ́ feature, máa 450,000, 400,000, but wọ́n bá pè mí, máa jẹ́ kó yé wọn, anything you have. Bọ̀bọ̀ kan tí mo bá iṣẹ́ last time, mi gba ₦1 lọ́wọ́ ẹ̀, títí kan owó mọ́tò mi, títí kan bọ̀. So àwọn nǹkan tá à ń ṣe nìyẹn láti improve. Ṣe mọ̀, wọ́n ti believe pé àwa olórin pé táwọn ò bá ti lówó tó pọ̀, wọn àwọn ò ní, àwa ò ní fẹ́ honour invitation wọn. But to me, lọ́dọ̀ tèmi, kò rí bẹ́ẹ̀. Ẹ fún wa, ẹ fún wa, let the name of the Lord be glorified. So.
Àwọn ipa wo lẹ rò bí social media ń kó nínú iṣẹ́ orin ẹ̀mí?
Ah, ó kó ipa tó pọ̀ gan o. Ó ń kó ipa tó pọ̀ because, ah, àìmọye àwọn olórin tá à ń gbọ́ ń sìn tó jẹ́ pé social media ló Ló make wọn.
Ló make wọn.
Tó jẹ́ pé wọ́n dẹ̀ ti wà tẹ́lẹ̀ náà táwọn èèyàn ò pa wọn.
Tá a gbọ́ wọn, tá a mọ̀ wọn, tá a ṣe anything, but with this social media of a thing, a bẹ̀rẹ̀ sí ní gbọ́ social media. Ah, ó gbìyànjú. Àìmọye àwọn olórin gan tó jẹ́ pé a mọ̀ ń gbà yẹn, bọ̀ wọn ò fi bẹ́ẹ̀ mọ̀ torí kò tíì sí social media yìí nígbà yẹn.
Kò tí ì bọ́ sí gbangba.
But nísìnyí, ah, Ọlọ́run, social media, wọ́n try, wọ́n try, ó ń kó ipa tó pọ̀.
Tí a wá pé ìjọba kan dé, ó yọ ọwọ́ social media kúrò láwo, kí lẹ̀yin rò pé ó lè ṣẹlẹ̀ sí irú iṣẹ́ tẹ̀ ń ṣe?
Ah, kò ní easy díẹ̀ o, but with the help of the Holy Spirit, ẹ mọ̀, pẹ̀lú that's àtìlẹ́yìn ẹ̀mí mímọ́, èèyàn á gbìyànjú agbára ẹ̀.
Ẹ rò pé a máa padà sí ibi tá a ti ń bọ̀ nìyẹn ìgbà wáṣẹ̀.
Èèyàn
Torí mo rántí ọdún kan tán ní Facebook, Facebook nìkan ni o.
Ah, ah.
Wọ́n shut ẹ̀ down láti àárọ̀ títí dìrọ̀lẹ́. Ẹlòmíì tí ń béèrè pé ẹjọ́ sáyé ti fẹ́ parẹ́ ni.
Ìgbà tán stop WhatsApp náà wọ́n stop WhatsApp náà láìpẹ́ yìí náà.
Àbí WhatsApp, WhatsApp.
Ìgbà yẹn la wá rántí pé àwọn other app náà wà tó ń ṣiṣẹ́ tí WhatsApp ń ṣe.
Bẹ́ẹ̀ ni, tí WhatsApp yẹn ò tiẹ̀ pọ̀, ó dà pé yẹn bíi wákàtí mélòó kan, but tí
Bí Telegram. Bí wákàtí
Mo ní wákàtí yẹn náà ńkọ́?
Facebook yẹn láti àárọ̀ títí dìrọ̀lẹ́, ẹlòmíì ń béèrè pé sáyé ti fẹ́ parẹ́ ni.
Ẹ wò wọ́n, kò tiẹ̀ lè ṣẹlẹ̀, k'Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀.
Táyé wà ń sìn nìyẹn.
Bí àǹtí wa kan tí ò lo social media rí ni, nígbà táwa bá ń tẹ fóònù, ẹ mọ̀ pé kí ló ń ṣe yín gan ẹ nígbà tí fóònù dánwò àǹtí.
Àǹtí mú lọ́kùnkúndùn.
Àwa náà máa ní so ẹ lè wà ń bí.
Ẹ lè mọ tẹ kínní.
Táyé wà rèé.
24/7.
Ẹ máa bá a sọ̀rọ̀ báyìí, kò ní gbọ́.
Wọ́n sáré wo tó ń lọ.
Ṣé ti rí kíní kíní kan ṣà so bẹ́ẹ̀ ṣe rí rèé.
Tọ́ wò ní kò sì á rí i pé rere lolúwa, rere ní kinní yìí o.
Láyé wà báyìí o.
Ó ga
Ó túmọ̀ sí pé iṣẹ́ ribiribi ní social media náà ń ṣe nínú, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá sọ pé orin ẹ̀mí, orin ẹ̀mí, a fẹ́ lè sọ pé a bá nǹkan tó jẹ́ tayé ṣe. Social media sì rí tayé ni.
Táyé ni o.
Kì í ṣe tẹ̀mí, àbí tẹ̀mí ni?
Ah, táyé ni. Àwọn ọ̀run náà ló gbé wá sáyé.
Àwọn ọ̀run ló rù wá sáyé. Òun ló jẹ́ kí èmi máa béèrè bẹ́ẹ̀ yẹn pé tá a bá yọ ọwọ́ kí là ń kó social media. Ó túmọ̀ sí pé ayé wọnú ìjọ, ìjọ gan wọnú ayé.
Ìjọ wọnú ayé.
Kákólà kò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà.
Irinṣẹ́ ni.
Irinṣẹ́ ní social media fún iṣẹ́ tẹ̀mí gan.
Bẹ́ẹ̀ ni, fún iṣẹ́ tẹ̀mí gan.
Pàápàá.
Ok, wo àwọn, ẹ má bínú, ká sáré digress. Fọ́nrán kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí social media pé ìjọ Deeper Life, ẹ mọ̀ pé nígbà kan wọn kì í lo tẹlifíṣàn, nísìnyí wọ́n ti lo tẹlifíṣàn, ṣùgbọ́n nísìnyí bàbá wa jáde, ọ̀rọ̀ yẹn lọ rán ìran gan pé bàbá gan sọ pé àwọn ọmọ ìjọ òun kí wọ́n má fi ìwà wọn àti ìmúra wọn lé àwọn ọmọ ìjọ lọ, pé gbogbo bí wọ́n ṣe sọ pé wọ́n múra kókókókókó yẹn kó ti pọ̀ jù, pé kò yẹ kí obìnrin kó máa wérí.
Yóò mọ ọrùn irun ẹ̀, ó mọ ọrùn ni.
títí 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 fún bí ọ̀sẹ̀ kan. Ah, àwọn èèyàn tó ti wá gba ẹ̀sìn yẹn lódì ńgbà yẹn, gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ní sọ pé kí ni bàbá yìí ń sọ yìí kẹ̀, pé nítorí pé kí ni gbogbo nǹkan tó ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti bàjẹ́, ọkọ mi ò fẹ́ ìyàwó ẹ̀ mọ́, ẹlòmíì gbogbo dúkìá tó ní ó ti da gbogbo ẹ̀ nù. So nítorí kò fẹ́ wo móhùnmáwòrán.
Nítorí kò fẹ́ wo móhùnmáwòrán. Wọ́n ní irinṣẹ́ èṣù ni.
Irinṣẹ́ èṣù ni. So gbogbo ẹ̀, gbogbo whatever tó bá jẹ́, àti ẹ̀sìn o, àtayé ta wà yìí o, ká máa gbé ní balance ẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì.
Ká balance ẹ̀.
Níwọ̀ntúnwọ̀nsì. Sister wa Fúnmi Praise, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa á máa sọ agbára yín dọ̀tun. Ẹ ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Ní gbogbo ibi tí wọ́n ti ń pe àwọn olórin ní ńlá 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 ńlá, orúkọ tí yín náà ò ní wọ́n ń bẹ̀. Láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí n wá sáré béèrè ìbéèrè kan pé iṣẹ́ orin ẹ̀mí àti fame, báwo ni méjèèjì ṣe jọ ń ṣiṣẹ́ pọ̀?
Iṣẹ́ orin
Iṣẹ́ orin ẹ̀mí àti òkìkí.
Òkìkí Tàbí orúkọ àbí
àbórúkọ nínú òkìkí.
Wọ́n ṣiṣẹ́ papọ̀ náà ni, àbí?
Nítorí ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí tá a mọ̀, tí wọ́n bá níwà rẹ̀lẹ̀ dáadáa léni, ẹjọ́ kìkì kékeré ó dé, ẹ kàn wá mọ true colour wọn. Báwo ni ẹ̀yin ṣe rí i sí tí méjèèjì? Torí ẹ̀ mo ṣe ń béèrè pé báwo ni méjèèjì ṣe ń ṣiṣẹ́ pọ̀, opinion ti yín.
Ah, opinion mi nípa ẹ̀. Èmi wò pé òkìkí yẹn náà, ó máa ń pààyàn bí ọtí. Ẹ jẹ́ ń lò bẹ́ẹ̀.
Tí Jésù ń pa mí o. Ó ń pa mí,
Ọtí Jésù ń pa mí ò jàre. Ó máa ń pààyàn bí ọtí, ṣe mọ̀. Mo mọ̀ pé ṣé mi ni mo tó báyìí, ṣé mi náà lélẹ́yìí, ṣé mọ̀.
Èmi ni mo lè wọlé ọba ìlú.
Èmi ni mo lè ṣe báyìí,
Èmi náà fẹ́ rí, náà fẹ́ gbọ́ yìí.
So ó máa ń gùnyàn bí ọtí, wá kùn sí èèyàn lọ́wọ́ láti yára ẹ̀ brain. Ṣe understand? Ó kù sí èèyàn lọ́wọ́ láti yára ẹ̀ brain. Tẹ́lẹ̀ tí irú mi ti bá jáde, máa ra àwọn star, máa fẹ́ bá wọn ya fọ́tò, àwọn fẹ́ bá lágbájá fọ́tò. Bọ̀ wọ́n sì táwọn náà bá jáde, àti ní àwọn èèyàn bíi mélòó kan táwọn fẹ́ bá mi ya fọ́tò, màá mọ̀ pé, ah, ṣé mi náà lélẹ̀? Ah, Ọlọ́run, ò ṣé o, ò ṣé o. So ó kù síyàn lọ́wọ́ láti balance ẹ̀. Èmi mọ̀ pé òkìkí ó máa ń gùnyàn bí ọtí ni. Ṣe mọ̀, á máa pa ẹ́ pé, ah, á máa wò pé, ah, ṣé mi ni mo tẹ́lẹ̀ mi tẹ́lẹ̀, ah, mi lè bẹ́lẹ̀ ṣe o, eléyìí tí ò ṣe kíní kan. Mo meet èèyàn kan ní studio kan nígbà kan ní Olórin lòun náà o, mi ò rí rí face to face, but orí Instagram.
Àwọn tẹ́ ẹ jọ ń jẹun pọ̀ tẹ́lẹ̀.
So ìgbà tí máa débẹ̀ báyìí kíra tán, first thing tó máa bì lọ́wọ́ mi ni pé kí ni Instagram handle mi? Mo wá fi fún un. So ìkan náà àwọn ọmọ band mi ló wá ní ṣé mo mọ reason tẹ́ni ẹ fi béèrè, torí yẹn
ó fẹ́ lọ size yín.
Ó kọ́kọ́ fẹ́ wo ibi tẹ́ ẹ ti dé, tó bá mọ iye followers tẹ́ ní, ó fẹ́ mọ iye views tẹ́ ní, ìyẹn ló máa fi mọ̀ bóyá òun máa bọ̀wọ̀ fún
Bóyá òun máa lè bá yín sọ̀rọ̀ lásán lásán.
Bọ́mọ yẹn ṣe já, bọ́mọ ìkan náà band mi ṣe bá já mi sí báyìí pé, à, ṣé mo reason tó yẹ béèrè social media handle? Mo ní à, mo ló dáa, mo lóun kọ́ lọ lọ́hùn. Tó bá wò ó, ó ní ó wá ní ẹ máa mọ̀ ọ́n sí tó bá ṣe dáadáa sí i. Pátá dẹ̀ ń bọ̀ta, ó gba nọ́mbà. Lẹ́yìn ìgbà yẹn àtijọ́ ṣiṣẹ́ pọ̀, àtijọ́ ṣe live session pọ̀.
So òkìkí yẹn, ó máa ń gùn wọ́n, ó máa ń ṣe mọ̀, ó máa ń gùn yàn, kí n má sọ pé ó máa ń gùn wọ́n, but èèyàn need àti yára ẹ̀ brain kó balance ẹ̀, kó balance ẹ̀.
Inú mi dùn pé tẹ̀ ti yọ advice kékeré kan nínú ọ̀rọ̀ yín pé ó lè máa gùn wọ́n lóòótọ́, ṣùgbọ́n kán yára wọn brain, kán rántí pé iṣẹ́ bàbá là ń ṣe, kì í ṣe iṣẹ́ ti ara, Kò ṣiṣẹ́ tara.
láíláí. Àtọ̀ àǹfààní la rí, orí ọ̀fẹ́ la ní. Mo máa ń sọ fáwọn band, mo ní kì í ṣe gbogbo èèyàn ló mọ orin kọ. Mo máa ń kọ tí pé wọn lè kọ chorus ẹyọ kan tán, wọ́n á ti lo key bíi 50 láàrin ẹ̀, bọ̀ pé o mọ̀ ọ́ kọ, o mọ̀ ọ́ ṣe, ẹ̀mí mọ́ Ọlọ́run kan dídì, àǹfààní lórí gbà, opportunity ni, so don't misuse that opportunity.
Ìmọ̀ràn pọ̀ ní ọ̀rọ̀ àlejò wa gan.
Bẹ́ẹ̀ ni, ìmọ̀ràn pọ̀ ńbẹ̀. Bàbá bọ́sì ṣe ń nà sáfẹ́fẹ́, ẹ̀yin ò kò ṣe dandan kó jẹ́ orin lẹ́ ń kọ. Ó ṣeé ṣe kẹ́ ẹ jẹ́ oníṣẹ́ ọwọ́ kan àbí èkejì. Ó lè jẹ́ so bàtà ló ń ṣe. Kó o wò pé, ah, táwa bá so bàtà.
Mo làwọn eléyìí.
Àwọn wo ló tún kù tán tún fẹ́ so bàtà?
Mẹ́wàá wà.
Bàtà tó jẹ́ pé tá a bá so kò ní já mọ́ láéláé.
Mẹ́wàá. Ìgbà ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé.
Wọ́n á wá kọ́ pa sókè.
Oh,
Tá a bá kọrin.
Táwa bá ránṣọ.
Àwọn ọ̀run ló ń bọ̀ o.
Oh, wọ́n gbàgbé ni.
Lélẹ̀ tó jẹ́ pé tá a bá tún kọ orin, ẹlòmíì ò tún lè kọ mọ́.
Ó dáná, it's okay.
Kí náà mọ̀ ọ́ kọ?
It's okay.
Àwọn tó ń kọ lánàá dá.
Ó yẹ pé olójoojúmọ́ ni bàbá ń sọ talent kalẹ̀.
Àwọn tó
Ojoojúmọ́. Ẹ tí rí ọmọ 5 years old tó ń kọrin.
Àwọn tó tiẹ̀ kọ́, ká tiẹ̀ sọ pé o fẹ́ fọdún 10 kọ́, gbogbo ayé fẹ́ máa wárí fún ẹ, Mr Lyrics, Mr Voice, Mr Solo, Mr Vocal,
Solo.
Baritone, gbogbo ẹ̀.
Mr this, Mr That. Ẹ lẹ́yìn ọmọ kò sọmọ mọ́, ẹ̀yin nìkan ni, ọwọ́ mẹ́fà fẹ́ nìkan kò káwọn ayé tiẹ̀ wá ṣe bẹ́ẹ̀ fọdún 10, kò á tẹ̀ kàn wá rántí pé àwọn kan náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún lánàá.
30
Níbo wọ́n wà lénìí?
40 years ago.
Ó túmọ̀ sí pé gbogbo nǹkan fún àsìkò, fún ìgbà, ìgbà wà fún ilé, ìgbà wà fún tòun. Ìgbà yẹn ó wá kù sí ẹ lọ́wọ́ láti lò ó dáadáa. Ohun tó bá ṣe, ọ̀rọ̀ ìtàn náà ni ó di nígbà tó bá dọ̀la.
Ló máa di lọ́la.
Sister mi, báwo ni ẹ ṣe máa ń rí àwọn ìmísí tó dáa tó dáa?
Ah, ẹ̀mí mọ́ ni o, ẹ̀mí mọ́ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n máa ń sọ orin ò ṣe é dá ṣe o, ó nídìí ẹ̀mí mímọ́. So bá ti àwẹ̀ àtàdúrà la fi máa ń gba orin. Àwẹ̀ àti àdúrà, bá ti nídìí orin tuntun, bá ti gba àwẹ̀, mo ti fàdúrà tì, ó lè jẹ́ ojú àlá, á kàn fún ẹ lórin yẹn, wàá dẹ̀ jí, wàá máa kọ́. Wàá kàn lè dé rí i pé òun kọ́. Ìgbà tí mo wà secondary school, mo ti kọrin rí. Mo kọ orin sínú pépà lójú àlá, mo dẹ̀ jí, mo dẹ̀ rí orin yẹn ní ọwọ́ mi nínú pépà.
Irọ́ ni o.
Lóòótọ́, ó ní orin dá sí ọ̀rọ̀ mi tí mo ṣe ní 2015.
Bóyá ẹ jí kọ́ tẹ́ ẹ mọ̀.
Ìgbà tí mo jí, mo sọ fún mọ́ ẹ̀mí, "Ah, orin yìí mo kọ́ lójú àlá mi." Mo wá rántí ìtàn kan náà tí mo gbọ́ nípa pásítọ̀ kan tí ẹ pé mi believe o, mi believe pásítọ̀ yẹn.
Ẹ rí ẹ Wá bá a níbo? Nínú pépà?
Nínú pépà lẹ́gbẹ̀ẹ́ mi lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀. Mo wà secondary school nígbà yẹn. Mo wà secondary, so mo wá rántí ìtàn kan tí mo gbọ́ nípa olùṣọ́-àgùntàn kan pé orúkọ ìjọ yẹn, pé Ọlọ́run fi hàn lójú àlá, ó dẹ̀ jí, ó dẹ̀ rí. Ah, mi ì believe ìtàn yẹn náà, but ìgbà tó wá ṣẹlẹ̀ sí mi, mo wá ní, "This is God, this is God."
Ẹ kọrin dá sí ọ̀rọ̀ mi yẹn náà ká gbọ́.
Dá sí ọ̀rọ̀ mi o, dá sí ọ̀rọ̀ mi o, Jésù dá sí ọ̀rọ̀ mi o, dá sí ọ̀rọ̀ mi o, káyé má ṣe béèrè pọ́lọ́run mi dá. Dá sí ọ̀rọ̀ mi o, káyé má ṣe béèrè pọ́lọ́run mi dá. Dá sí ọ̀rọ̀ mi. That's the chorus.
Káyé má ṣe béèrè Ọlọ́run mi dá.
Dá sí ọ̀rọ̀ mi o, káyé má ṣe béèrè pọ́lọ́run mi dá.
Jésù
dá sí ọ̀rọ̀ mi.
Wọ́n ti fẹ́ ṣe yẹ̀yẹ́, bàbá mi dá sí ọ̀rọ̀ mi. Ayé ti fẹ́ ṣẹlẹ́yà, wọ́n ló kù bí n ò gbé gbà. Ee, dá sí ọ̀rọ̀ mi.
Ìgbà yẹn lóòótọ́, adẹ̀ ńlá, àwọn parents mi ńlá nǹkan kan kọjá tó lé ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Thank God for life.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
A rí pé Ọlọ́run pàápàá ó ti dá sí ọ̀rọ̀ yín, kò sì ní yọwọ́, yóò sì tún mọ̀ dá sí i lọ síwájú àti síwájú sí. Òun náà, ọ̀rọ̀ kan tó fẹ́ bèrè lọ́wọ́ àlejò wa, àsìkò wa ń sáré.
Wọ́n ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ wọn. Nǹkan tá a kàn sáré béèrè pé báwo ni ẹ ṣe ń cope pẹ̀lú iṣẹ́ orin àti ìlú ìdílé yín, àwọn ọmọ àtọkọ?
Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn because of the kind of ọkọ tọ́lọ́run fún mi. Ṣe mọ̀, tí èèyàn bá ti ní ọkọ àbíyàwó tó ń support nǹkan téèyàn bá ń ṣe, ó máa ń easy fún yàn, ó máa ń easy. So Ọlọ́run ṣáàjẹ́, Ọlọ́run ó fi rọ̀ wá lọ́rùn.
Olúwa ṣeun. Nígbà tó jẹ́ yín àti àwọn daddy lẹ́jọ́ ń lọ ministration, ṣé àwọn daddy, ṣé wọ́n ní àwọn èròjà irinṣẹ́ tí wọ́n ń play?
Rárá. Àwọn ló máa ń kàn bá wa- No.
Bóyá àwọn náà jẹ́ musician.
Àwọn náà máa ń kọrin o, wọ́n mọ orin kọ dáadáa. Ìgbà míì gan wọ́n máa ń help.
Wọ́n jọ̀wọ́ ẹ̀ fún yín.
Nǹkan tó kàn máa ń bá wa ṣe, àwọn ló wà in charge videoing, coverage, camera and all that, tá a bá jáde fún show.
Ẹ mọ iye tẹ́ ẹ máa máa ná fún yẹn.
Táwọn daddy ò bá ṣe é, ẹ tiẹ̀ jẹ́ àṣẹ báyìí ká máa fi eléyìí náà ṣe lọ ní orí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní yẹn. Kí ni àwọn kan ká sọ pé kẹsàn nǹkan bíi mẹ́rin àbí márùn tó lórin ẹ̀mí gbúdọ̀ mú lọ́kùnkúndùn láti lè máa tẹ̀síwájú?
Nǹkan àkọ́kọ́ náà ni àwẹ̀ àtàdúrà. Olórin ẹ̀mí tó máa ń pè lóòótọ́ o, mo mọ àwọn olórin kan jẹ́ pé ọtí ni.
Ọtí.
Ni tiwọn.
Ọtí ni inspiration.
Mo ti lọ show kan 2 weeks ago, ẹni tó wá ń dover mic fún mi, ó ń run ọtí ní kùlà. Ó dẹ̀ ń kọ gbà tó ń kọrin gan, mo fẹ́ jó ṣe léṣe, mo fẹ́ jó ṣe ra mi léṣe.
Káì káì.
So, but if you, àwọn náà lérè tí wọn, oníkàlùkù ló mọ bó ṣe ń gba inspiration. But if you want to be truly, tó fẹ́ mọ̀ pọ̀ lóòótọ́ lóòótọ́, orí Ọlọ́run yìí ló dì mú, àwẹ̀ àtàdúrà.
Yóò mọ gbá ni. Hey, Olúwa o.
Olórí ẹ̀mí.
Ẹ fẹ́ jókù ni o, inspiration tí ẹ fẹ́ jó pa ni o.
Bẹ́ẹ̀ni o.
Ẹ fẹ́ jókòó.
Àwọn àkọ́kọ́ nìyẹn, olórin ẹ̀mí gbọ́dọ̀ fàwẹ̀ àtàdúrà ṣeré. Then ìwà rere.
Lẹ̀ṣọ́ ọmọ ènìyàn.
Ìwà rere because wọ́n ń wò wá, wọ́n ń wò wá.
Ṣé mo sọ pé gbogbo ọ̀rọ̀ mọ̀ràn tá a gbọ́ lé ní orí ètò, ọ̀dọ̀ ẹnu àlejò wa láti gbọ́. Ìwà rere lẹ̀ṣọ́ ọmọ èèyàn.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Ó yá.
Àmọ́ àwọn ibi tá a máa dé tó máa sọ pé, "Ah, ẹ máa ń kọrin, mo mọ̀ yín bí kan." Màá máa sọ fúnra mi pé ká ní mo ti hùwà tí ò dá, bí mo sáré gbáyàn létí, àbí mo sáré ṣépè, àbí mo sáré hùwà kan tí ò dá, bí wọ́n á ṣe Bí wọ́n á ṣe sí mi ń bìbà yìí nìyẹn sìn pé so olórin ẹ̀mí, a gbọ́dọ̀ níwà ìrẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ wùwà gbéraga.
Then ìkẹta, a gbọ́dọ̀ máa nífẹ̀ẹ́ owó jù. Ìfẹ́ owó ti pọ̀ jù ní time ní time tá a ti ẹ̀ wà yìí, ìfẹ́ owó ti pọ̀ jù fáwa olórin jù.
Ní gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Kí ló dé àwa olórin ẹgbẹ́ wa tún pera wa tí wọ́n máa 400,000, 300,000? Kí lẹ fẹ́ kọ? Kí la fẹ́ kọ?
600,000.
Ṣe bọ́ Ọlọ́run yìí náà la fẹ́ yìn?
Torí ṣọ́ọ̀ṣì yín kéré ni mo ṣe fẹ́ gba six hundred thousand.
I'm telling you, I'm telling you, mo lọ church kan ní last Sunday, àwọn
Ìwọ dẹ̀rẹ̀ níwòye ọdún tó kọjá.
Yes, kò sẹ́ni tó mú ẹ.
Ò ń bẹ̀bẹ̀ ni pé ẹ ṣáà jẹ́ ká wá kọrin.
Ẹ fún wa ní 5 minutes, ẹ fún wa 10 minutes.
Kí ló dé tí àwa ò kí ń ro àròjinlẹ̀ ni?
Àbí? So àwa olórin ẹ̀mí, ẹ má jẹ́ ká nífẹ̀ẹ́ owó jù.
Ẹni ẹ lọ sí church kan ní
Mo lọ church kan ní last Sunday tí wọ́n sọ pé àwọn band member mi ò tẹ̀lé mi lọ, torí number one, church yẹn wọn ò ní instrument. Then àwọn ẹ̀ṣọ́ àmọ́ ó ti yé yín bẹ́ẹ̀ yẹn, kì í ṣe church tó tóbi lọ títí. Bọ́ ìkan gángan, bọ̀bọ́ tó máa ń play gángan fún mi, ó ní, "Mummy, ẹ má lọ bẹ̀ yẹn o. Ah, ẹ ti big jù kẹ máa lọ rú bẹ̀ yẹn lọ kíní kan." Mo ní tí má ti gbàdúrà, tẹ́mi mo bá ti ní kí n lọ, Màá lọ.
Kí n lọ.
Tẹ́mi mo bá ti ní má lọ, mi ò ní lọ o. Mo ní tẹ́mi mo bá ti ní kí n lọ, ẹ jókòó, ẹ má worry, màá dá lọ. Èmi àtàwọn ọmọ mi lájọ lọ.
Ọmọ inú yín tẹ bí?
Bẹ́ẹ̀ ni, èmi àtàwọn ọmọ mi lájọ lọ́jọ́ Sunday yẹn. Dẹ̀ kọrin, microphone méjì péré náà níbẹ̀. Mo lò kan, ìpé akọrin wọn ní ọmọ olùṣọ́àgùtàn wọn bẹ̀, òun náà ń back. Ọlọ́run dẹ̀ gbà gbogbo ògo. Kò sí piano, kò sí guitar, and God was close. People were blessed. Ìyanu ṣẹlẹ̀ tẹ́gbẹ́ ìgbà tí mo padà lọ ń wo fídíò yẹn kò dà. So ẹ jẹ́ ká má nífẹ̀ẹ́ owó jù. Kí ló dé?
Ó
Ẹ
Ká nífẹ̀ẹ́
ní gbòǹgbò
jẹ́ ká
ká nífẹ̀ẹ́ owó níwọ̀nba.
èṣù.
Níwọ̀nba. A lè níṣẹ́ mi tá à ń ṣe, kò ní dandan ká máa ṣiṣẹ́ orin nìkan.
Bẹ́ẹ̀ ni.
A lè níṣẹ́ mi tá à ń ṣe lẹ́gbẹ̀ẹ́, ká má nífẹ̀ẹ́ owó jù. Then ìkẹrin, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Kò fi bẹ́ẹ̀ sífẹ̀ẹ́ nínú olórin. Tá a bá lọ sí show, tá a bá pàdé ara, a máa ṣe báyìí síra wọn. Wá ti ẹ̀kẹ́ lómi gan. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa.
A fẹ́ máa kọ let me see you.
Ó di mẹ́ta, ó di mẹ́ta báyẹn.
Bùgá.
Mẹ́rin, ó ti pé mẹ́rin.
Ó ti pé
Ó ti pé mẹ́rin. Ẹ jẹ́ ká máa fìfẹ́ hàn síra wa. Ẹ má jẹ́ ká máa look down. Ẹlòmíì tó bá lọ ministration, wọn sì ní kọ́kọ́ rate ẹ. Bó tó bá ti kọrin tán, tó ti minister tán, wọ́n á ṣe, "Ah, I love your ministration, I love the way you minister." Ìgbà tí wọ́n ta kọ́kọ́ wọlé, wọ́n fojú pa ẹrẹ́. Ìgbà tó ti rí pé o ti ṣe, wọ́n mọ̀ pé, ah, ẹni yìí náà.
Ẹ̀bùn wà ń bẹ̀.
Wọ́n á ṣe wá máa, kò yẹ kó rí bẹ́ẹ̀. No matter who you are, let's show love.
Bẹ́ẹ̀ ni. Ṣé èmi tiẹ̀ máa ń sọ fún àwọn olórin ẹ̀mí yìí pé ó dìgbà tó bá mínísítà tó ń rí i pé o lẹ́bùn. Ṣé Ọlọ́run èrán ẹni tí ò ní ẹ̀bùn tó pọ̀ rẹpẹtẹ? Ó fún àwọn kan ní ẹyọ kan, ó fún ẹlòmíì ní méjì, ó fún ẹlòmíì ní márùn-ún. Ó túmọ̀ sí pé ẹ̀bùn yẹn yàtọ̀, ṣùgbọ́n ó rán ẹ sí àwọn kọ̀ọ̀kan.
Ẹlòmíì márùn-ún ni o.
Ó lè jẹ́ ẹ̀bùn tiẹ̀, èèyàn kan pọ́ńdóró ló fẹ́ bá sọ̀rọ̀ nínú gbogbo ogunlọ́gọ̀ èèyàn tó wà ńbẹ̀. O lè má mọ̀ ọ́ ṣe. Ṣé tó bá mọ̀ ọ́ ṣe wá túmọ̀ sí pé wọ́n ò ní kí ẹ pé o kú iṣẹ́ Olúwa? Ẹ dákun, bẹ̀rẹ̀ tẹ́ ẹ sọ fún ìfẹ́, mo fi gbá lẹ́sẹ̀. Ìfẹ́ ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ìyá wa ti sọ̀rọ̀, wọ́n ní, níbo náà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn? Lálá, alá, point number one, àwẹ̀ àtàdúrà. Point number two, ẹ mọ̀ nífẹ̀ẹ́ owó. Point number three, Ẹ jẹ́ ká máa hùwà tó dáa.
Ká máa hùwà tó dáa. Anywhere tá bá ti bára wa.
Ìwà tó dáa.
Singer, hùwà tó dáa. Torí o mẹ́ni tó ń wù ẹ́. Don't know who is who is who.
Bẹ́ẹ̀ni, ilé tó ṣe gbogbo ẹ̀, ìfẹ́ àkójá òfin. Ẹ ṣé sister mi, ẹ ṣé àdúpẹ́. Ipa ò ní pín yín, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní okun àtàgbára. More strength, more power, more grace. Láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ṣe báyìí tó rásìkò wá ń sáré. Ẹ bá mi sọ gbogbo ibi táwọn ará ilé ti máa bá yín pàdé lórí social media.
Mo wà lórí Facebook. Fúnmi Praise Ọmọ Májẹ̀mú.
Fúnmi Praise Ọmọ Májẹ̀mú.
Mo wà lórí Instagram. Fúnmi Praise Ọmọ Májẹ̀mú.
Fúnmi Praise Ọmọ Májẹ̀mú.
Lórí YouTube náà, orúkọ yẹn náà là ń jẹ́ ń bẹ̀.
Fúnmi Praise.
Fúnmi Praise Ọmọ Májẹ̀mú. Lórí TikTok, Fúnmi Praise Ọmọ Májẹ̀mú. Anywhere, anywhere, orúkọ yẹn là ń jẹ́.
Anywhere.
Fúnmi Praise. Any social media platform tẹ́ bá mọ̀.
Fúnmi Praise ni.
Fúnmi Praise Ọmọ Májẹ̀mú. Ẹ ṣáà mọ̀, ẹ má gbàgbé àti fọmọ Májẹ̀mú yẹn sí lẹ́gbẹ̀ẹ́. Fúnmi Praise Ọmọ Májẹ̀mú. So,
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ ṣé àdúpẹ́. Ṣé tá a bá tún pè yín lọ́jọ́ mi ṣe máa wá?
Ah, tayọ̀ tayọ̀.
Sister Fúnmi Praise Ọmọ Májẹ̀mú.
Ijó tijó.
Tìlù tìlù.
Ẹ ó yá, Fúnmi Praise, ẹ máa ronú sí orin kan tẹ́ ẹ máa fi dágbére tán pátápátá fún wa. Ẹ máa ronú sí kalẹ̀. Èkejì mi, ó yá, gbéra sọ.
Ẹ̀yin èèyàn wa, mo lérò pé
Ilé yá wa o bàbá, àmì rèlè o bàbá, kíkú má pa wá, kárùn má ṣe wá,
Bàbá bàbá
Bàbá.
fiṣọ́ rẹ̀ ṣọ́ wa. Ó yá.
Mo lérò pé ẹ ti gbádùn Ọlọ́run lára àlejò wa Fúnmi Praise. Wọ́n ti sọ gbogbo social media handles wọn tí ẹ ti lè pàdé wọn. Ká tún fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Àmọ́ tẹ̀yin náà bá dàbí Fúnmi Praise, tẹ̀yin náà fẹ́ fi ẹ̀bùn yín hàn, tẹ́ fẹ́ já sí gbangba, tẹ́ fẹ́ ká fi yín hàn, ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ ayélujára wa ètò lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín, tàbí kẹ́ kàn sí ọ̀dọ̀ tèmi náà lórí TikTok àti Instagram @ayọ̀ngbénú_alága. Lọ́gán ni a máa fi èsì fún yín, tá a sì máa dá yín lọ. Ká fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Yétúndé Adéyẹmọ Ayọ̀ngbénú lórúkọ tèmi. Kí ọlá bá wa pa kásẹ̀ ètò ńlẹ̀ ní òwúrọ̀ yìí.
Ah, ńgbà mo gbọ́ kí ọlá bá wa pa. Ẹ́?
Kí ló ń pa?
Ṣé ń paná NEPA ni?
Paná ni.
Ṣé ń paná ni?
Àwa paná ni. Gbogbo iná tó ranjú lẹ̀ sí wa yìí.
Ẹ mọ̀ jẹ́ àpaná o. Ó ṣe wẹ̀ kejì mi, àní ṣe ọ̀rọ̀ sọ láṣẹ Ọlọ́run ọba. Gbogbo yín tẹ wá nílé, inú mi dùn pé ẹ̀yin náà ẹ bá wa ṣètò tẹ̀ní bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹ bu omi ọgbọ́n mu pẹ̀lú àlejò wa àti àwa náà lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ ti tèní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Ọmọ ayọ̀ kan bí 1 million. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ nílẹ̀ o. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tí ẹ bá fẹ́ pàdé èmi náà, pàdé mi lórí gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo ẹ̀ lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí TikTok. Ẹ lọ follow wa, ẹ lọ subscribe, kẹ́ ẹ lè máa rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹ mọ̀ pé mo já wa lẹ́ẹ̀kan pé ó pọ̀ nílẹ̀. Ó pọ̀, ṣùgbọ́n bíi ti wèrè kọ́. Bíi ti wèrè kọ́ o. Ẹ kó tó wá di pé a máa sọ yí pé ire àtayọ̀ la pàdé lóòrọ̀ ọ̀la. Sister mi, ó yá, gbé orin yẹn ńlẹ̀ ká fi máa dágbére.
Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore.
Yéè.
Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore. Oore táyé yóò rí tí wọ́n á ṣe sàǹdákàtà rẹ̀.
Bàbá.
Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore.
Ohùn òkè.
Ṣe mí lóore. Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore. Ṣe mí lóore. Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore. Oore táyé yóò rí tí wọ́n á ṣe sàǹdákàtà rẹ̀.
Bàbá.
Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore.
Òrè táyé á rí tí wọ́n mọ̀ pé ìwọ ló ṣe.
Bàbá.
Òrè táyé á rí tí wọ́n kan sára sí ọ. Òrè táyé yóò rí tí wọ́n fi bá mi gbé gba ọpẹ́.
Ọpẹ́, yé. Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore.
Ṣe mí lóore.
Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore.
Ìṣẹ̀dá mi o.
Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore. Oore táyé yóò rí
tí wọ́n á ṣe sàdákàtà rẹ̀.
Ó yá o, Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore. Ọ̀pọ̀ ló ti ń béèrè wípé Ọlọ́run mi dà bàbá. Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore. Ọ̀pọ̀ tún ti ń wádìí, wọ́n ní ó kú bí wọ́n ò gbé gbà. Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore. Má ṣe jẹ́ kó pẹ́ kó wá dá mi lóhùn. Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore. Oore táyé yóò rí tí wọ́n á ṣe sàdákàtà rẹ̀ bàbá. Ọlọ́run mi, jọ̀wọ́ ṣe mí náà lóore. Ọlọ́run ó yá ṣe gbogbo wa lóore o. Oore táyé máa rí tí wọ́n á ṣe kíni, wọ́n á gbé òṣù bàràbàǹdẹ̀ báyìí fún ẹ. Gbogbo ẹ̀yin ará ilé ẹjọ́ àjọ máa juwọ́ wípé láyọ̀ láyọ̀ la ó tún pàdé lọ́la o. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.